Ọ̀rọ̀ bàbá mi ni, ó ní tó bá ń lọ síbì kan, má wowo lọbẹ̀, orúkọ ni kó wá lọ, iyì ni kó wá lọ. Nígbà tó bá ti rí orúkọ, tó rí iyì, ohun gbogbo tó ń fẹ́ gbàyẹ lówó máa wá. Màmá mi Ṣọlá Abíkóyè, èèyàn kan pè mí lánàá, ó fi allegation tó dáa kàn mí dáadáa. Àwa ò lè ọlọ́ṣà ká lóòótọ́. Yorùbá Nation ti gbaṣẹ́ lọ́wọ́ irú èmi. Kì í ṣe pé ìníṣẹ́ lọ́wọ́, mo níṣẹ́. Fashion designer tó gbóná tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún ara mi, tíṣẹ́ mi dá mi lójú. Ṣùgbọ́n àwọn tó ń lé wa kiri, wọn àjẹ́ aráyè dùn ní ṣọ́ọ̀bù. Ní tó dẹ̀ pọ̀ jù lọ́rọ̀ ẹni ní dùn ní ọjọ́ ọ̀la wa ṣe kókó. Mi rò pé mo lè sọ káàkiri gbogbo àgbáyé, sticker Yorùbá tó ń lò lénìí, sticker Yorùbá, Yorùbá Nation. Mo fẹ́ wò bí mo ní níbí báyìí. Èmi kékeré ilẹ̀ ní àkọ́kọ́. Ẹni yẹn, màmá yẹn fún mi lówó yẹn ni láti London pé bàbá Èkìtì à pé ẹ wà ní Nàìjíríà, ẹ dúró tán, ẹ bẹ̀rù. Mo wá ní kí là ń bẹ̀rù? Àwa tá a ti kú lẹ̀, àti kú ọ̀rẹ́ dìkan tó pa wá. Ìwọ làbùrù tún máa lọ máa bẹ̀rù. Ìbẹ̀rù òsì mọ̀ nígbà tó ti yanjú wa already, àṣẹ tún lọ máa bẹ̀rù. Àmì ní sticker yẹn wíwà so ẹ̀rù ikú ò bá àwa mọ́. Mo dẹ̀ ń sọ fún wọn, mo tún tún sọ lẹ́nìí, wọ́n bá mú irú àwa yìí, àwọn tó tún better àwa tó máa jáde síta, tó tún mọ̀ ọ̀rọ̀ sọ ju àwa lọ. Òun rèé, èmi lẹ́ni àkọ́kọ́ tí mo design ẹ̀. Bàbá mi kan wà l'Amẹ́ríkà, bàbá Sam Ìdòwú, wọ́n lè jẹ́rìí sí, Kóìkì lè jẹ́rìí sí, lot of people ló lè jẹ́rìí sí. Tí mo bẹ̀rẹ̀ sí ń tẹ̀ síta àṣì T-shirt, tí n bá sọ wípé mo fẹ́ fowó ṣe nǹkan nígbà yẹn lọ́wọ́, wọ́n fún mi lówó yẹn going to 60,000 kí n fi ra data nígbà tí mi ò yá wèrè. Gbà yẹn mo ń káàkiri tí Èkìtì ò tí ì gba Yorùbá Nation rárá. Mo pe printer, mo design ẹ̀ fún ara mi, mo gbélé lọ́wọ́, ẹ bá wa kọ́ Yorùbá Nation, tiwantiwa, orísun wa ni. Nígbà tá a travel, tá a sọ pé mọ́tò wa ó bàjẹ́ sọ́nà, alórí ọ̀fẹ́ àti ní mọ́tò ló máa lo mọ́tò mẹ́ta. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, méjì tí kò ó wà nínú nílé mẹkáníìkì tó kó COVID-19 lọ́wọ́lọ́wọ́. Màá ṣó méjì fún yín nínú ẹ̀. Nínú ìkànnì mo wà nínú ẹ̀ ni kò ṣiṣẹ́. So gbogbo àwọn tó ń pariwo orí yẹn, wọ́n kọ́ wa ń kékeré. Kí ni ó bò lè ṣe láyé tí mo wá? Kí ni ó bò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè, má kúkú dẹrú. Kí ni ó bò lè ṣe láyé tí mo wá? Ẹ má bò lè lọ ẹgbẹ́ tí a ní, ẹ má bò lè lọ ẹgbẹ́ tí a ní, ẹgbẹ́ tí a ní, kàkà kájalè àkúkú ṣẹrú. Kí la ó bò lè ṣe láyé tá a wá? Àwa ń gbéra pé à ń lọ Ìlọrin lórí ọ̀rọ̀ Yorùbá. Adé ẹ̀bá ọ̀nà, ó kù dẹ́ ká luwọ ìlú kan àti wà ní Èkìtì. Mọ́tò wa onoc, mọ́tò náà lẹ́wọ̀ yìí, ó ń ṣe ni gbogbo àwọn ẹlẹ́nu rẹ̀ sọ pé ẹ wọ́n fẹ́ fi gbowó ni. Òun rèé, mọ́tò ńlẹ̀ ń wò. Irọ́ náà ń pa, kẹ́ lè mọ̀ pé àwa ti kúrò láwọn tí ó mọ parọ́ gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Sọ́rí, mò ń bọ̀. Òun lẹ́ ń wò yìí, ẹni tó ní mọ́tò ìfẹ́ ta mọ́tò yìí ni. Nígbà tí mọ́tò yẹn dé, Tókunbọ̀ ní sticker ẹlẹ́sìn wò lórí ẹ̀yẹ Lagos. Òun rèé, Ó dé sígbà tá a múra àti ṣe rally Èkìtì. Mo wá pè pé aláyé mi, mi rò pé wàá yìí ta mọ́tò yìí báyìí o, a nílò mọ́tò yìí. Ó dẹ̀ gbà tọkàntọkàn la bẹ̀rẹ̀ sí ń lo mọ́tò yẹn. Òun lẹ́ ń wò yìí, mọ́tò yẹn lẹ́ ń wò yìí. So àwa kọjá ẹni tó wọ́n máa jalè, adẹ̀ tí ń rìnrìn lọ́wọ́ gbà. Ẹ́jìn yẹn rèé tó knock, ẹ́jìn tó lock rèé, ẹ́jìn tó knock rèé. 24/7 àwa wà lójú ọ̀nà ni kí ìran Yorùbá lè lọ. Ìkejì lélẹ́yìí, òun ni òun náà ní COVID-19 tó ń ṣe lọ́wọ́. Ara ń tà tú jáde nínú títí ẹ̀ rèé, òun rèé. So tó bá ń bá àyàn lórúkọ jẹ́, téèyàn bá ń jalè, àwa kúrò ní ẹ̀kẹ́ lè mọ̀ pé mechanic shop láwà. Òun rèé, ṣẹ́rí, òun rèé, ọgbà mechanic láwà. Mo tún ní kí n wá wò láàárọ̀ yìí ni. Ṣe gbọ́ mi? Òun rèé. So bàbá Èkìtì ti kúrò. Ọ̀rọ̀ wa kọ́ ọ̀rọ̀ èmi kúrò lọ́rọ̀ ẹni tán ní pé wọ́n fẹ́ràn lẹ́rù tó lóun ti délé tán. Èmi jẹ́ kan nínú àwọn tẹ́ fẹ́ yọ nínú ìyà. Mo jẹ́ kan because àwa mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí, no hope. Ọgbà mẹkáníìkì la wà yìí. Ṣe rí mọ́tò mìíràn park yẹ tó ń fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀? Òun lẹ́ ń wò yìí. Ọgbà mẹkáníìkì la wà, òun lẹ́ ń wò yìí. Àwa jẹ́ kan nínú àwọn, mo lè fọwọ́ sọ̀yà pé mo jẹ́ kan nínú àwọn tó dúró tán tí mi dẹ̀ ní yẹsẹ̀, tí mi ò ní yẹsẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn nígbà tá a wà lọ́nà tá a ń lọ, ẹ mọ̀ pé mọ́tò yẹn náà lélẹ́yìí tí mo ṣú ẹ̀ fún yín, òun lélẹ́yìí. So ẹ má bà wá lórúkọ jẹ́. Tán bá rán yín wá, Èkìtì máa ń pòwe yẹ, òun lélẹ́yìí. Díẹ̀ alẹ́ ló bàjẹ́ lórí eré náà ni ló ti bàjẹ́. Èkìtì máa ń pòwe yẹ pé ẹni tó ní káyé ó sunwọ̀n, òun nìkan kọ́ ló máa jẹ́. Ẹni tó ní káyé ó dára, kì í ṣe fóun nìkan àtọmọ ẹ̀. So ó yẹ kí Yorùbá ó ká ronú ní ipò tá a wà yóò dẹ̀ ti yẹ ká ẹ mọ àwọn tó dúró tán àtàwọn tó ń wọ̀nà àti jẹ, tó ń wá ọ̀nà àti jẹ, tó dẹ̀ ń wá ọ̀nà àti mú. Àwa náà ti ń nàgà wo 60 lọ́ọ̀kan, díẹ̀ ló kù. Tó bá jẹ́ pé olè ní mo ṣe wàá máa bẹ̀rẹ̀ sí wá ń jà ń sìn. Àti jìyà lórí ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ Nàìjíríà gan, tó jẹ́ pé ìgbà míì tí ń bá ro ọ̀rọ̀ Nàìjíríà, ó máa ń pa mí lẹ́kún. Tí ń bá wo situation tí Yorùbá wà, ó máa ń ní mí lára gan. Upon all the professor we have, chartered accountant, doctor, engineer, pẹ̀lú àlùmọ́ọ́nì tí Ọlọ́run kó sí àwa lára, ká bá wa sọ ti àlùmọ́ọ́nì tó wà lórí ilẹ̀, ó máa ń pa mí lẹ́kún gan pé kì í ṣe irú Yorùbá ló yẹ kó wà nípò táwa yìí. Nígbà táwa ti wà ní secondary school, tá ti wà ní secondary school ńgbà yẹn lọ́hùn, láti ń gbọ́ pé Nàìjíríà máa pín ni, a máa pín orílẹ̀-èdè ni. Kò tẹ̀ tí ì sí nǹkan tó jẹ́ Fúlàní ńgbà yẹn, Haúsá ni, Yorùbá, Haúsá, Ìgbò. Oníkálukú máa lọ lílọ títí ẹni, oníkálukú máa lọ lílọ títí ẹni. Nígbà yẹn, ẹnu la fi ń sọ, kò sáwọn tó lè jáde síta, kò sáwọn tó lè ṣàǹpẹ̀. When we see somebody tó jáde síta lénìí tó ní yes, ó yá, lílọ là ń lọ, ohun tí àwa ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, tá a wá rí, tá a ti ra bọ̀ tán, tá a wá ní pé ọ̀nà àti wó palẹ̀ là á máa wá, over my dead body. Èmi dúró tó lórí ọ̀rọ̀ Yorùbá tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó máa rún. Ṣé ẹ gbọ́ mi? Kò sí nǹkan tó máa rún.
Ìgbà tí ẹ pa Gani, bàbá Gani Fáwẹ̀mí, torí ọ̀rọ̀ Yorùbá, ṣẹlòmí ò dìde? Ìgbà tí ẹ pa bàbá Bọ́lájí Ajíbọ́lá Ìgè, tí gbogbo wa mọ̀ sí Ọ̀nkú Ìgè, Ọ̀nkú Bọ́lá, Bọ́lá Ìgè, tẹ́ ẹ pa, ṣé àwọn ẹlòmíì ò dìde? Àní Yorùbá ń lọ. Ṣé ló yẹ kí gbogbo wa máa pòǹgbẹ òmìnira yẹn? Ṣé ló yẹ kí gbogbo wa máa nàgà? Yorùbá wípé bí ìwọ, Bíbélì ló tẹ̀sọ́ pé bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ bí. Ní gbowó ẹ̀yìn, ní gbowó àbẹ̀tẹ́lẹ̀. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó sọ pé bàbá Èkìtì gbà, bàbá Èkìtì gbà, àfọ ẹlẹ́lẹ̀ yìí fẹlẹ́ ṣe báyìí. Kò sẹ́ni tó máa lóhùn rán bàbá Èkìtì níṣẹ́ tí ò jẹ́. Wọ́n ti rán mi láti Èkìtì lọ sí Ìṣàgámù lógùn State, wọ́n ti rán mi lọ sí Abẹ́òkúta, wọ́n ti rán mi lọ sí Ọ̀yọ́, wọ́n ti rán mi lọ sí Kwara, wọ́n ti rán mi lọ sí Òró tí màá dẹ̀ deliver, torí pé mo rí pé gbogbo àwọn tó dìde yẹ pé Yorùbá gbẹ́dọ̀ gba òmìnira, wọ́n fẹ́ yọ mí kúrò nínú ìyà ni, wọ́n fẹ́ gba oúnjẹ ìṣẹ́ lẹ́nu mi ni, wọ́n fẹ́ kí èmi náà kó rí ayé gbé, kí n rí ọjọ́ ọ̀la tó dára. Irú àwa tá a lé èèyàn, tá a tún rí àwọn ènìyàn tó ń jà fún wa, káwá láàní kí gbogbo ara bọ̀. We are ready, full force. We are ready. Wọ́n fún mi ní owó yẹn ń gbà yẹn lọ́hùn. Ẹgbà kẹfẹ́ ra data, and I design this to today. Everybody ló ń tẹ̀sí sticker. Glory be to God. Lórí ọ̀rọ̀ struggle yìí, Yorùbá wípé adánilóró agbára ló fi kọ́ ni. Wọ́n lè jáde ńlé, àwọn ọba wa kólé adálẹ́sẹ̀ nítorí ẹ̀, torí pé ká lè gba òmìnira yìí ni. Àwa mọ rírì tán pè ní òmìnira. So àdúró tán, àdúró tán o. Yorùbá dẹ̀ máa lọ. Mo mọ̀ pàṣẹ wo ni mo ti block ẹ̀. I will block this man. No. Àwa ṣe tán. Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, pẹ̀lú àwọn bàbá wa tọ́lọ́run kọ́kọ́ sọ̀kalẹ̀ sórí ilẹ̀ yìí. A máa gba òmìnira wa. Ohun gbogbo tá a ní la máa fi gbà á. Ohun gbogbo tí a ní lọ́lọ́run máa lò. Àwọn kan ti kégbe fún òmìnira lánàá, Ọlọ́run gbà fún wọn. Tàwa náà ò ní ṣòro ṣe lágbára Ọlọ́run. So mo dúró tán, mo dúró tán. I can talk anywhere, I can stand anywhere, stand anywhere. Tẹ́nìyàn bá ti jẹ̀jẹ̀kújẹ, kò ní lè sọ òdodo ọ̀rọ̀. Tó bá ti gbowó èyìn, bó bá ròdodo, wàá pè ní irọ́. Èmi ò lè torí pé mo fẹ́ jẹ màálù kí n máa pè ní bọ̀dá. Èkìtì ń ṣe alágàbàgebè. I can say it everywhere. Tẹ́ bá rí ọmọ Èkìtì tó ń ṣe alágàbàgebè, ẹ̀jẹ̀ mi ti kó sí lọ́pọlọ. Ó ti bá Fúlàní jẹ, ó ti bá Haúsá mu, ẹ̀jẹ̀ mi ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Èkìtì. One way traffic ni wá. Our yes is yes and our no is no. Whatever we believe on it, we stand on it till tomorrow. Àní Yorùbá gbẹ́dọ̀ nísìmí sẹ́ẹ̀. Àwọn tó dìde tó sọ wípé Yorùbá ò tí ì tó láti gba òmìnira tó jẹ́ ẹ̀jẹ̀ wa, a kúrò lọ́dọ̀ wọn ni. Adóde ọba kan lẹ́kìtì mi báyìí, nígbà tó ń tó lákàlàkà, mo ní bàbá ẹ̀ ní pẹ́ lórí àpèrè tẹ́ wà yìí, kì í ṣe lẹ́yìn ẹ̀, lójú ẹ̀ ni.
Mo ní tó ti pé tí ìran bàbá yín bá wúrú ìwà tẹ́ ẹ̀ ń wù yìí, ẹ ní lórí ọ̀fẹ́ àti dé bíbà yìí, àjòjì á ti gbá orí ìjòkó tẹ́ jókòó sí lọ́wọ́ yín. Ó ní ọmọ yìí ó nù mí lọ́rọ̀, ọ̀rọ̀ ló sọ. Ó ní ọ̀rọ̀ tí mo sọ yẹn mo kó jẹ láti gbà yẹn títí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kábíyèsí yẹn ń pè wá. Ọ̀rọ̀ la fi ń ṣí wọn létí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ò gbọ́n á là ń bú ọba, a bú wọn, à ń ṣí wọn létí ọ̀rọ̀ ni. Tá a bá dẹ̀ bú wọn, a bú wọn torí Bíbélì wípé ègbé ni fún ẹnikẹ́ni tó bá pé ibi ní ire, ègbé ni fún ẹnikẹ́ni tó bá rí ikú tó ti ọmọlàkejì sí tó ní ìyè ni. Ìwà táwọn ọba wa wù nìyẹn, ìwà táwọn olórí wa wù nìyẹn, and we must face them. Ara ń tó bá Yorùbá jẹ́rìí tó sọ Yorùbá dẹ̀rù ẹ̀yìn láyé àtijọ́. We must correct some things. Wọ́n ní tàgbàlagbà bá sọ̀rọ̀, ọmọdé ò gbẹ́dọ̀ sọ̀rọ̀. Àgbàlagbà dẹ̀ ń ṣe nǹkan tó máa fìyà jẹ ọmọdé lọ́jọ́ ọ̀la, tó máa bọjọ́ ọ̀la ọmọdé jẹ́. Wọ́n ní kọ́ ọmọdé má sọ̀rọ̀. Tágbàlagbà bá ti ń sọ̀rọ̀, ọmọdé máa ń dákẹ́ ni. Ẹ jẹ́ ń discuss, ẹ̀ ń sọ̀rọ̀ nípa ohun tó máa rún ayé ọmọ lọ́jọ́ ọ̀la tí ò ní jẹ́ kó rí ògo rẹ̀ lò. Ẹni kọ́ mọ́ ọmọ sọ̀rọ̀ láyé àtijọ́ ní ti a máa sọ̀rọ̀, torí pé tó bá fi ọjọ́ alẹ́ wọn tó fi bàárọ̀ tọmọ jẹ́, nígbà tọmọ bá ń dàgbà, á wá bẹ̀rẹ̀ sí í jìyà. Àwa máa rántí nígbà táwọn bàbá ìdẹ́ ń sọ̀rọ̀ ńgbà yẹn o, mo fẹ́ sọ fún wọn pé kò rí báyìí o, ṣùgbọ́n wọ́n ní kí n má sọ̀rọ̀. Àwọn àgbà olóde sọ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Èé a ti ṣe tẹ́ wá sọ wípé kọ́mọdé ọmọ sọ̀rọ̀ níbi tágbà ti ń sọ̀rọ̀. Gbogbo àwọn àgbààgbà tó yẹ kó dìde àárí wọn. Ọmọdé ara ni Sunday Ìgbòho ṣá, ó dìde, he said the truth bí ẹyẹ máa tàn wá mọ́. Yorùbá eléyìí ń lọ. So ẹjẹ́ dúró tán. Mo sọ pé a lè rírú ìrìn báyìí ká má pàdé, ká má dé ìkóríta pé ó máa rújú, ó máa sú mi. Ṣùgbọ́n tá a bá dúró tán, nígbà táwọn ọmọ Ísírẹ́lì náà ń lọ, wọ́n dé àwọn ìkóríta kan, wọ́n kọjá, wọ́n kọjá, wọ́n torí pé wọ́n dé ìkóríta kankan ní wọn. Nígbà tó tiẹ̀ dé tí òkú pupa kan tán gan tí ò sí ìrètí, wọ́n sì dúró sí tí òkú pupa kọ́lọ́run tó lànà fún wọn. We are moving forward, no going back. We are moving forward. Ṣé bàbá mi, ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà náà ò wọ́ kèrègbè. Bọ́mọdé ṣe gbọ́n làgbà gbọ́n, bí a ṣe jọ wúlò fúnra wa nìyẹn. Ni mo fi fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Àti bẹ̀rẹ̀ láti ìjẹta, ayán díẹ̀ lánàá, àtúmọ̀ ayán díẹ̀ lénìí. Nígbàkúgbà tọ́lọ́run bá ti ní ká sọ, àá máa sọ lọ ni. Àwọn àgbà àtijọ́ yàtọ̀ sí tòde òní, yes. Àwọn àgbà àtijọ́ fi gbogbo ara wọn ṣiṣẹ́ kí ọ̀dọ́ tèmi lè, ọ̀dọ́ ọgbà ní lè rí ayé wọn lò. Nígbà táwọn ọ̀dọ́ yẹn rí ayé wọn lò tán, àwọn gbà táwọn náà wá dàgbà, wọ́n wá fi ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń kó àwọn ọ̀dọ́ tòní, wọ́n fi ń kó wọn wọnú igbó. Mo dúró tán o, mo dúró tán. Iṣẹ́ la ṣe. I can say it, I still have a record. Àwọn ìlú tá a dé, afẹ́ wà, a máa wá sí rally yẹn, 30,000 lówó mọ́tò wa, ẹgbà 50,000. Ààrẹ àwọn tá a fún ní ₦150,000. Àwọn èmi kọ́ mo lówó o, àwọn tó ń send owó náà ni. Ànáde dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Rally yẹn ló ṣẹ̀rù bá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, rally Èkìtì tó mì wọ́n pé tí ọmọ Adéyẹmọ bá lè rí èrò báyìí lẹ́kìtì, Èkìtì, Èkó máa kún àkúnfàyà, wàhálà máa ṣẹlẹ̀. Ibẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ń gbé ìmọ̀ràn ọ̀tẹ̀. Àwọn àgbààgbà ilẹ̀ yìí, àwọn àgbààgbà ìyá àgbà ìyá àgbà kan akótilétà ilẹ̀ Yorùbá, àwọn arúgbó ọmọ náà ti bẹ̀rẹ̀ sí ń dìmọ̀ ọ̀tẹ̀ sí ọmọ Adéyẹmọ. Ó dẹ̀ máa borí gbogbo yín pátápátá, ló máa jàkàrà ẹ̀ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọmọ Adéyẹmọ ti jù yín lọ.
Ó ti jù yín lọ, ó ti jù yín lọ. Tẹ bá mọ̀ pé ẹ lágbára tó, tẹ bá mọ̀ pé ẹ lérò lẹ́yìn tó, kò yẹ kẹ́ ẹ ní kẹ́ ẹ mú kán lọ mú. Ṣe ló yẹ kẹ́ ẹ ní pé kó jáde, kẹ́yìn náà jáde, kẹ́ wàá máa ṣe competition, ká wá mẹni tó lérò lẹ́yìn nínú àwọn méjèèjì. Gbàyẹlẹ máa mọ̀ pé ìkánjú kan lọ.